الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين.
صلى الله عليه وسلم
أما بعد. A kí Ọlọ́run ọba àgbà, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó ṣe Islam lólórí gbogbo ẹ̀sìn, ó sì fi lélẹ̀ wípé wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu.
Allah.
Ọlọ́run ọba ní gbogbo ẹni bá lọ wẹ́sìn yòówù ó jẹ́ tí èyí bá ti ṣe ti Islam yìí, falan yuqbala minhu, gbogbo ìgbìyànjú rẹ̀ tó lè ṣe, gbogbo wàhálà tó bá ṣe, á dà lù lójú ni, àní tẹ́wọ́ gbà lọ́dọ̀ rẹ̀. Àwa dúpẹ́ fọ́lọ́run tó ṣàwa ní mùsùlùmí.
Alhamdulillah.
Ọlọ́run kò fi ọlọ́kàn balẹ̀ nínú Ìsìlámù wa.
Àmín.
Èyí tó ti yé wa nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa, Ọlọ́run má jẹ́ á ṣàṣìṣe ńbẹ̀.
Àmín.
Gbogbo ìta tí ń ṣe tí Ọlọ́run bá ti ń tẹ́wọ́ gbà nínú iṣẹ́ ọwọ́ wa, abẹ́ ní Ọlọ́run bọ̀ tún mọ̀ bọ́ tuntun bọ̀ mọ́ gbà lọ́wọ́ wa.
Àmín.
Àwa tọrọ kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ànábì tí Ọlọ́run bá fi hàn yé wípé òun lòun nífẹ̀ẹ́ sí jù, wípé òun náà lòun sì gbé Ìsìlámù wa ilé lọ́wọ́ pé kó wá ṣàlàyé rẹ̀ fún wa.
Naam.
Ànábì sì ṣiṣẹ́ rẹ̀ dógóńgó, kò sí èyí tó kéré àbí èyí tó tóbi nínú ọ̀rọ̀ ẹ̀sìn tí ànábì ò ṣàlàyé rẹ̀ fún wa.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa
Kọ́lọ́n kó bá wa kí ànábì, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó wá kẹ́ gbogbo ẹni tí ó máa wá tẹ̀lé súnà ànábì tálíkì ọmọ òfìdé.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá ń fún láǹfààní àti lè máa wò wá lójú àwọn wa Sunna TV, akíra wa kú ìwọ ọdún.
Naam.
Ọlọ́run jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún ní èké ìpẹ́.
Àmín.
Ọdún léyàmọ̀lẹ̀ yìí, ìyẹn Ọlọ́run òun náà lọ́dún ńlá nínú Islam.
Naam.
Ọlọ́run jẹ́ kí gbogbo ọ̀rọ̀ wa kó mọ jọ́rọ̀ ńlá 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 ńlá. Ọlá àti tóbi Ọlọ́run. Gbogbo oore tí ọdún náà wá kó wá, Ọlọ́run jẹ́ ó tẹ̀ wá lọ́wọ́.
Àmín.
Ní ti dáadáa, nítorí ire, ní tìkẹ́, ní tàánú, ní tàlùbáríkà, Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀ kó tẹ̀ wá lọ́wọ́.
Àmín.
Ọlá àti gbogbo ohun tí ó wàá jẹ́ láburú tí bá mẹ́mẹ́, Ọlọ́run kó lè jìnnà sí wa.
Àmín.
Àtàwa àtẹ̀yìn àti gbogbo àwa tí a ń ṣiṣẹ́ ní Sunna TV ní, àti gbogbo àwọn ẹni tọ́lọ́wọ́n bá yàn wípé kí wọ́n máa ṣe ìnáwó lérí Sunna TV, ó rẹ Ọlọ́run àánú Ọlọ́run kó máa bẹ́ ní kọ̀ọ̀kan.
Àmín.
Ọlá àti tóbi Ọlọ́run. Ètò wa, ètò tafsir al-Qur'an, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ tí a máa ń mú wa fún yín, òun náà ni a tún mú wa ní àyájọ́ tòní. Àmọ́ tafsir wa lónìí kìí ṣe àwọn sura tí a ti ń bá bọ̀. Ọlá àsìkò ọdún, ọlá inú ọdún tá à ń bẹ̀ yìí la fi ní ká mú àyọkà díẹ̀ nínú àwọn àyà tó sọ̀rọ̀ nípa ọdún iléyá, ká fi jọ fúnra wa lálàyé bó o ní Ọlọ́run ọba ṣe pàtàkì iléyá, ipò wo ní ń bẹ fún iléyá lọ́dọ̀ Ọlọ́run, àti àwọn àlàyé wo lọ́lọ́run ọba gbé kalẹ̀ fún wa nípa iléyá, ká lè mọ̀ wípé a Ọlọ́run pàtàkì ọdún yìí o, ọdún yìí mọ̀ sí ní ọlá púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ìdínú tí a fi mẹ́nu lé àwọn àyà yìí, àyà tó ti bẹ̀rẹ̀ láti 32 nínú Suratul Hajj títí fi lọ di 37 nínú Surat Hajj. A máa wá mọ́yà náà lọ́kọ̀ọ̀kan tí a máa ṣàlàyé rẹ̀ fúnra wa, kí Ọlọ́run bá kó fún wa ní àgbọ́yé, kó sì wá jẹ́ kí gbogbo ohun táyà náà ó bá ṣe lálàyé fún wa o, lọ́jọ́ lè wúlò fẹ́mi kó sì wúlò fẹ́yìn náà. Ọlá àti tóbi Ọlọ́run. Ǹjẹ́ àyà àkọ́kọ́ nínú àwọn àyà yìí náà ni Ọlọ́run bá sọ fún wa wípé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ذلك ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب.
ذلك ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب.
Lẹ́yìn tá a sáde Ọlọ́run látara èṣù, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni tí Ọlọ́run ọba ti lẹ̀kùn mọ́ wípé kò ní oore mọ́ láyé ẹ̀ tí ó fi lọ pàdé Ọlọ́run, iná sì nìgbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀. Asádi nípa pé kí Ọlọ́run ọba kó lè dáàbò bò wá nípa gbogbo ètekéte táṣetánì a máa pète rẹ̀ sára ẹni bá ti fẹ́ ka tírà Ọlọ́run, kó bá lè ṣì í kà, kó bá lè ṣì wí, kó bá lè sọ̀sọ̀kúsọ sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba oníjà wa ó sọ̀rọ̀ ẹ̀.
Àmín.
Ìdí ní tá a fi sáde Ọlọ́run, lẹ́yìn tá a sáde Ọlọ́run ọba tán, torí pé Ọlọ́run ọba ní wa ma arsalna min rasulin wala nabiyyin illa idha tamanna alqa shaytanu fi umniyatihi. Àfòjíṣẹ́ kan ránṣẹ́, àsìfànábì kan ránṣẹ́ ṣáájú ọ̀rẹ́ ànábì tí ò ní wáyé wípé nígbà ó bá fẹ́ wá kàrọ̀ Ọlọ́run, tó fẹ́ wá sọ̀rọ̀ Ọlọ́run, àṣetánì yóò tirẹ̀ bọnú ahọ́n ẹni nì tí ó fi wá já sí wípé ọ̀tọ̀ ni ń tá a fẹ́ wí, ọ̀tọ̀ ni ń tá a mọ̀ wí, a máa wá sọ̀rọ̀ Ọlọ́run ọba fi dá rògbòdìyàn lẹ̀. Ọlọ́run ní sọ̀rọ̀ wá bẹ́ẹ̀. Béèyàn náà ò bá sì ti jẹ́ ni tí ń kó àṣetánì mẹ́rù, bá ṣetánì bá ṣerú ẹ̀, yansakhu Allahu ma yulqi shaitan, gbogbo nǹkan tí ṣètánì bá mú wá, Ọlọ́run ọba ní òun pa gbogbo ẹ̀rẹ́ tí ò ní lápá wọn bá yìí tá a fẹ́ wí bí lónìí náà. Ọlọ́run ọba mọ̀jà ṣetánì ó kó sí wa láhán.
Àmín.
Mọ̀jẹ̀ ó dorí ní tá a fẹ́ sọ, mọ̀jẹ̀ ó dorí ẹ̀ kodò.
Àmín.
Bá a bá ṣe wí bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ẹ̀ sì fi gbọ́ wa. Ní tá a bá wí náà lẹ́gbọ́, ẹ̀ ní gbọ́ nǹkan míì. Àṣetánì ò ní di etí yín sọ̀rọ̀ Ọlọ́run ọba.
Àmín.
Ọlá àti tóbi Ọlọ́run. Ọlọ́run sọ fún wa ní wípé dhalika.
ذلك ومن يعظم شعائر الله.
Ọlọ́run ọba ní bá a ti ṣe sọ ọlọ́run àyà tó ti ṣáájú, nítorí wípé àwọn àyà tó ṣáájú àyà yìí nínú Suratul Hajj, ìbẹ̀rẹ̀ Ọlọ́run ọba ti kéde wípé wà á dín tọ́lọ́run fi kéde ọ̀rọ̀ tó sọ fún ànábì Ibrahim wípé rẹ̀ ànábì Ibrahim kéde hajj fáwọn ènìyàn. Ìgbà tọ́lọ́run ọba ṣàlàyé ọ̀rọ̀ hajj tán, ó wá fẹ́ wá darí sọ̀rọ̀ léyà, nítorí wípé wọ́n jọ wọra wọn ní àsìkò kan náà ni iṣẹ́ tá a sì ń ṣe nínú léyà ó súnmọ́ iṣẹ́ táwọn alálàájì náà ń ṣe lọ́hùn, nítorí nírú ọjọ́ òní táwa ń ṣọjọ́ tá a bá ti ń ṣọdún náà làwọn náà ni wọ́n ń pẹran lọ́dọ̀ wọn lọ́hùn, tí wọ́n lè mọ́ wàá jẹ́ léyà, yóò máa jẹ́ tẹran hajj, ẹran wípé ó ṣe tàmọ́tún ni àbó ṣe kìrọ́ọ̀nù ni náà lòun ń pa lọ́jọ́ táwa ń pa ẹran léyà níbí. Ẹran léyà làwa ń pa, ẹran àdáyà làwọn ń pa lọ́hùn. Ẹlòmíì inú wọn náà yóò tún pọn pẹ̀ràn fídíà lọ́la wípé ó ń tanràn àṣìṣe rẹ̀ tó ṣe nínú ọ̀rọ̀ hajj lọ́dọ̀ tiwọn lọ́hùn nù ni. Àmọ́ lọ́dọ̀ tiwa ní ẹran léyà làwa ń pa, àmọ́ bákan náà ni la ṣe ń pẹran yìí, irúfẹ́ ẹran kan náà la fẹ́ jọ pa, ìdí kan náà ni gbogbo wa náà la sì fẹ́ fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba ní ìgbé Ọlọ́run ọba tóbi ní ìgbé Ọlọ́run ọba ga ní ìfagbára Ọlọ́run ọba hàn látara àwọn ẹran yìí ni ó ṣe déédéé, ó jọra wọn bẹ́ẹ̀. Lọ́lọ́run ọba fi wá ń sọ wípé èyí tá a sọ wá lọ́lọ́run pẹ̀lú èyí tá a fẹ́ sọ níbí náà, Gbogbo rẹ̀ náà ó jọ ń ṣe déédéé má nǹkan kan náà. Kí ló ń ṣe déédéé má ní wípé wa man yu'azzim sha'irallahi ń tá a kà lọ́hùn ní gbogbo àwọn àyè kọ̀ọ̀kan, gbogbo iṣẹ́ kọ̀ọ̀kan tí wọ́n ń ṣe, àmì ìjẹ́ Ọlọ́wọ́n ọba ni, àmì ìṣe ìjọsìn fọlọ́wọ́n ọba ni. Èyí tá a sì fẹ́ wá kà yìí náà, àmì ìjẹ́ Ọlọ́wọ́n ọba náà la fẹ́ kà, tí ó mọ̀ jẹ́ sí wípé ó mọ̀ jámì àwọn ìjọsìn tí ń tọ́ka sí títóbi Ọlọ́run. Òun náà ní ṣàáìrà, àwọn àmì tí a fi ń ṣe tó jẹ́ ó jáyè ni ló jáyè ìjọsìn, ó já kókò ni tó já kókó ìjọsìn, ó sì wá jẹ́ àwọn nǹkan ẹ̀dá Ọlọ́run bí àwọn ẹranko tí Ọlọ́run ọba ní á dú ká pa wọ́n ká fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba ní. Gbogbo àwọn èyí tá a kà kalẹ̀ là ń pè ní ṣàáìrà Allahi, àwọn tí ń tọ́ka sí títóbi Ọlọ́run, tí ń tọ́ka sí ẹ̀sìn Ọlọ́run ọba, àwọn àpẹẹrẹ ẹ̀sìn Ọlọ́run. Àwọn èyí Ọlọ́run ọba wa ń sọ fún wa wípé ó di dandan fún gbogbo mùsùlùmí, fẹ́mi àti rẹ, ká gbé àwọn kinní yìí ga, ká pọ́n àwọn kinní yìí lé, ká fáwọn ká fáyè ìjọsìn ká fún lọ́wọ́, ká fàkókò ìjọsìn ká fún lọ́wọ́, ká fẹ́ràn tá a fẹ́ fi ṣèjọsìn ká fún wọn lọ́wọ́ wọn.
ذلك ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب.
Ọlọ́wọ́n bá ní bó ṣe rí nù ni ẹ wá ní rẹ́ nìkan ní mùsùlùmí nílé ayé tá ń bẹ̀ yìí tí ó mọ̀ wá gbé àwọn nǹkan ní lárugẹ, tí ó mọ̀ mọyì tí ń bẹ lára àwọn àyè yìí, tí ó mọ̀ mọyì tí ń bẹ fákòkò yìí, tí ó sì mọ̀ mọyì tí ń bẹ fáwọn ẹran yìí tá a fẹ́ pa. Ìdínú tá a fi ń ṣe lálàyé fúnra wa. Ẹran léyà tá a bá fẹ́ pa tó kọ́kọ́ fẹ́ lọ rà dán, òun láti mọ̀ wípé Ọlọ́run ọba ló fẹ́ fi ṣe jọ́sìn fún.
نعم.
Ìyìn tá a bá sì fẹ́ fi ṣe jọ́sìn fún Ọlọ́run, ó gbọ́dọ̀ tóbi, ó gbọ́dọ̀ yáàyì, ó gbọ́dọ̀ rẹwà, ó gbọ́dọ̀ pàtàkì rẹ̀. Bí rẹ̀ náà ṣe ń fẹ́ kí wọ́n pàtàkì ohun tán bá fún ọ, bẹ́ẹ̀ náà ló kò mọ̀ wípé n tó fẹ́ fún Ọlọ́run, tó fẹ́ fi ṣèjọ́sìn fún Ọlọ́run ọba, ó gbọ́dọ̀ pàtàkì rẹ̀, ó gbọ́dọ̀ fún nípò, ó gbọ́dọ̀ fún níyì. Ọlọ́run ọba ní ẹ wá ní rẹ̀ nìkan tí ó mọ pàtàkì àwọn nǹkan yìí, tí ó mọ fáwọn nǹkan yìí lọ́wọ́, tí ó mọ fún wọn níyì, bẹ́ẹ̀ bá ṣẹni tó níbẹ̀rù Ọlọ́run, bẹ́ẹ̀ bá ṣẹni tó páyà Ọlọ́run, nítorí wípé ìpàtàkì tí Ọlọ́run ọba tọrọ pé ká ṣe, ìpàtàkì àyè tí Ọlọ́run ọba fún lápọ́nlé, ìpàtàkì àkókò tí Ọlọ́run ọba ṣàpọ́nlé rẹ̀, ìtọ́ka wípé ẹni tí ń pàtàkì rẹ̀ ni ó níbẹ̀rù Ọlọ́run.
ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب.
Ẹni ò bá níbẹ̀rù Ọlọ́run ọba kò tiẹ̀ níbi kísà, kò tiẹ̀ ní kí ẹran kí tiẹ̀ ní kí ni wọ́n á tiẹ̀ fẹ́ fi ṣe, kí ni iṣẹ́ ẹran la jẹ́rí ni wọ́n tó ní ẹran kan ló kàn nísìn. Àmọ́ ẹni tí bẹ̀rù Ọlọ́run bá wà ń bẹ fún, ẹ rí wípé gbogbo ohunkóhun tó bá fẹ́ ṣe lára ẹran yìí pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ọba ni, ó ti bẹ̀rẹ̀ láti ibi tí ó ti rà.
Allah.
Ẹ mà dájú wípé ìjọsìn la fẹ́ fà ẹran yìí ṣe léyìí tá a ti mọ̀ gẹ́gẹ́ bó ṣe wá nínú àlàyé àwọn afáà fún wa wípé ẹran léyà tá a fẹ́ pa, ìdí tí Ìsìláàmù ṣe ní apá òun ni pé kí ni àkọ́kọ́ náà nínú ìdí òun ni wípé ìfidúpẹ́ fún Ọlọ́run, ìfimoore fọ́lọ́run lórí oore tí Ọlọ́run ọba ti ń ṣe fún alátọ̀ láti ṣí títí fi wá dásìkò yìí. Ìwọ náà wò ó bóore Ọlọ́run ọba lọ́dọ̀ rẹ̀ bó ṣe tó, bó bá ṣe pọ̀ tó, bó bá ṣe gbalẹ̀ tó, òun ló fi náà ló láti fẹ́ ló fi dúpẹ́ fún Ọlọ́run, ló fi ìmoore fún Ọlọ́run, ó fi wá ṣàgbéga n tó fẹ́ àsìkò náà níwájú Ọlọ́run, ló fi jẹ́ pé ẹran tó pa yóò ṣe déédéé, yóò súnmọ́ oore tọ́lọ́run bá ṣe fún ọ, tí ẹ̀ náà fi hàn Ọlọ́run wípé yes, ah, mo tẹ̀ mọ̀ pé o ṣoore fún mi lásìkò yìí lọ́dún yìí.
Allah.
Èèwọ̀ wá ní Ọlọ́run bá ṣínà fún ọ, ó ṣílẹ̀kùn oore fún ọ, wọ́n wá sọ pé léyà wá dé, wọ́n á yọ bíi sánmìlì kan jáde pé ẹ bá ń lọ́wọ́ ẹran kan, èyí náà sàtìtò àbá 100 kan ọ̀ àrẹ ẹja ló fẹ́ fi ṣe kí ni?
Allah akbar. Dúpẹ́.
Irú ẹran wo ni ibi tọ́lọ́run sì ti ṣe mílíà mílíà fún ọ?
La ilaha illallah.
Ilé rẹ ló kọ́ tán yìí, ọkọ̀ gidi ló ń lò yìí, àlàáfíà rẹ, la hawla wala quwwata. Àtàwọn yẹn ń bẹ lọ́sibítù àti ẹ̀ ń jẹ wọn bá tí tí àárẹ̀ ń dà wọ́n láàmú, ìwọ̀n orí kan mẹ́ Oore sì ń lé sí, iléeṣẹ́ rẹ̀ ń gbòòrò sí, ọlá rẹ̀ ń gbòòrò sí, ó wá yọ 100 000 ló ń fẹ́ fi lọ rẹran fọlọ́hún.
Allah. Allah.
Ila hawla wala quwwata ìṣe yíwọ́n lásán, ó ti fi hàn pé ò ní bẹ̀rù Ọlọ́run.
illa billahi Allahu.
Ó sì ti fi hàn pé ò sá fọlọ́hún. Ó sì ti hàn pé ò múre fọlọ́hún.
Bẹ́ẹ̀ni.
Tọ́dọ̀ bá ti wá múre fọlọ́hún tó ṣe gbogbo yìí, kí ló ń retí? Kó jẹ́ àgbà lọ́dọ̀ rẹ̀.
Allah.
Ó bá jẹ́ àgbà tán, ó wà náà àwọn alásàsí kan ni wọ́n ń sàsí wọn, ó wà láwọn kan ni wọ́n ń dà wọ́n láàmú, ó wà láwọn kinní kan ló mú wa lọ jẹrẹ ń yà káàkiri. Ó ti wá gbàgbé wípé ibi tó o ti ṣẹra rẹ nù, ibi tó o ti kó bá ara rẹ níwájú Ọlọ́run.
Allah.
Òun ni wípé àìpàtàkì tó o fẹ́ ṣe fún Ọlọ́run. Léyà bá ti dé, a máa ṣe lálàyé nínú àwọn àyà tí ń bọ̀.
Naam.
Bó irúfẹ́ ẹran wo ló yẹ kó o rà tó fi dúpẹ́ fọlọ́run, tó fi múre fọlọ́run, tó fi sọ pé ah yes, èèyàn Ọlọ́run, ah ó tó àsìkò tí mo fẹ́ dúpẹ́ fún ọ rèé. Mi ò ráyè lásìkò ìgbà tí mò ń ṣiṣẹ́ lọ ni, àmọ́ Ọlọ́run ọba yọ àsìkò kalẹ̀ fún wa ká lè fi sọ pé ká fi lè dúpẹ́ fún òun Ọlọ́run gẹ́gẹ́ bí a ṣe máa bá lọ nínú àyà. Ǹjẹ́ kó o mọ̀ dájú wípé ìbẹ̀rù Ọlọ́run ọba ni ó mú ọ rẹ́ran gidi fún Ọlọ́run.
Allah.
Ìbọ̀yìn Ọlọ́run ọba ni ó mú ọ ṣèjọ́sìn fún Ọlọ́run ọba bó ti ṣe yẹ.
فإنها من تقوى القلوب.
Àpẹẹrẹ pẹ́ ni Ọlọ́run ọba ní ọ́ òun lè yìí hùn. Bẹ́ẹ̀ bá sì ti rí àwọn tí wọ́n gbà fọ́lọ́run, tí wọ́n ń bẹ̀rù Ọlọ́run ọba lára ẹran léyà, ẹ̀ ní rí wọn kí wọ́n rẹran léyà kí wọ́n mọ̀ fi wá lọ kan.
Bẹ́ẹ̀ni.
Yóò rẹ̀ ẹran tán, yóò wà ní ọyá ẹgbẹ́ kán mọ̀ gbóra wọn, kán mọ̀ jẹra wọn yà. Ha, ṣé tìjọ́sìn lèyí wọn ni, àbí ti kárí mi, àbí ta ìmoore fọ́lọ́run, àbí tí fi hàn ayé wípé ẹran òdìdí ẹran tí mo rà bó ṣe lágbára tó, kí ló fẹ́ jẹ láǹfààní ńbẹ̀? Ṣé o wá pàtàkì ẹran tó o fẹ́ pa fọ́lọ́run ni, àbí ìrẹ́kàn tó lọ́ọ́ ra yéwọn ló fi ń ṣe rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ káàkiri rí títì? Ọlọmọṣẹ mọ jẹ́rí wọ gbálẹ̀. Torí pé tọrọ yẹn bá ti wá débẹ̀ tí ò wá mọ yìí ìjọsìn Ọlọ́run ọba mọ́, ẹ mọ̀ wípé tọ́ kò sí nǹkan kan mẹ́. Jẹ́ dhalika wa man yu'azzim sha'a'ira Allah fa innaha min taqwal qulub.
ذلك ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب.
Ọlọ́run bá ń tẹ̀síwájú, ó ní lakum fiha manafi'u ila ajalin musamma thumma mahilluha ilal baytil atiq.
لكم فيها منافع إلى أجل مسمى ثم محلها إلى البيت العتيق.
Gẹ́gẹ́ bí mo ṣe ṣe lálàyé níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wípé àwọn ẹran tá ń pa fún léyà, òun kan náà làwọn tí ń bẹ Mọ́kà náà fẹ́ pa.
Naam. Bẹ́ẹ̀ni.
Ẹran kan náà ni, àmọ́ ọ̀nà ìgbàṣejọ́sìn kó wá ló yàtọ̀. Èyí tá a sì tó sì clear nínú ọ̀rọ̀ ni wípé àwọn ẹran táwọn tí ń lọ Mọ́kà yàtọ̀ sáwọn tí wá níbí tó yá sí pé pléènì là ń wọ̀ lọ lọ́dọ̀ àwọn Lárúbáwá lọ́hùn, láwọn erílẹ̀ tiwọn lọ́hùn, láwọn tí ìlú wọn ò jìnnà síra wọn, wọ́n máa ń di ẹran wọn kó láti ilé lọ sọ́hùn ni.
Allahu Akbar.
Tó já sí wípé wọ́n máa dẹran níjẹ̀ títí tí fi lọ wọ Mọ́kà ni. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe nígbà yá Nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n sì túkù tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ dì sí.
Naam.
Léyìí tó já sí wípé ràkúnmí àbí màálùú àtàwọn àgbò ńláńlá náà tí wọ́n fẹ́ fi lọ ṣèjọ́sìn ní Maka, wọ́n ti wá làmì sí wípé ẹ̀mọ̀ ẹran tá à ń kó lọ yìí kìí ṣe ẹran tọ́wọ́ gbọ́dọ̀ kàn, kìí ṣe ẹran tá à ń jí, kìí ṣe ẹran tá à ń kó dààmú bẹ́ni tí ń kó lọ, nítorí tọ́lọ́hùn ni.
Naam.
Wọ́n wàá fàmì sí ni ó fi já sí wípé ó fi di ṣàìrà ń tá a fàmì sí tá a fi pẹ́ ká yé ó dá mọ̀ wípé tèyí tọ́lọ́wọ́n ọba ní. Gbogbo ẹni bá sì ti wá rí kó mọ̀ wípé àwọn ẹran tó jẹ́ tọ́lọ́hùn ni, ẹ má fọwọ́ kàn ó, ẹ má kó dààmú bá o, ẹ má kó dààmú bá wọn tí ń kó lọ, ẹ tì wọ́n lẹ́yìn kán bá lè kó, kán bá lè kó, kán bá lè dájẹ́ títí fi lọ dé àyè ibi tí wọ́n ń kó lọ náà ní Kaaba.
Allah.
Lọ́lọ́run fi sọ wípé gbogbo ẹni bá sì pọ́n lé bẹ́ẹ̀ tó bá sì gbé wọn ga, kó bá gbá àwọn ẹran ní ga bẹ́ẹ̀, àmì pé mẹ̀rọ Ọlọ́run ọba ní
فإنها من تقوى القلوب.
Lọ́lọ́run ọba fi wá ń sọ ní tẹ̀síwájú nínú àyà yìí.
Èyí tá a sọ lákọ̀ọ́kọ́ ó lọ fáwọn alálàájì, ó sì lọ fáwọn atilé náà. Ọlọ́wọ́n ọba wa ní èyí tó jẹ́ tàwọn alálàájì ń bẹ, tó jẹ́ tàwọn tí ń kó tiwọn lọ Mákà ń bẹ, ẹ gbọ́ tiwọn. Apá kan ó jẹ́ tiyín ń bẹ, apá kan ó jẹ́ tiwọn ń bẹ. Lakum fiha manafi'un. Lára àwọn ẹran yìí, àǹfààní ń bẹ ń bẹ fún yín tí a tẹ́ à.
لكم فيها منافع إلى أجل مسمى.
Àwọn tẹ́ ẹ bá ti pè lẹ́ràn léyà, àbí ẹ pè lẹ́ràn wípé à ń lọ pa ní Mákà ni, kìí ṣe pé ńgbà tá a ti sọ pé ó ti di tọ́lọ́run lá ní ẹ má jàǹfààní kan lára rẹ̀ mọ́. Tó bá jẹ́ màálùú ni tó kù tí ń fọyàn, ẹ mọ ọmọ yẹn bẹ̀. Àmọ́ ẹ máa mọ̀ wípé tójọ́ tá a pa bá ti tó, mọ́ wàá sọ wípé ah, ọyàn ara màálùú yìí sì pọ̀ gan o, ah, ó ti dùn ó pọ̀, à nípa fúnlẹ̀ ya.
Allah.
Lakum fiha manafi'un, gbogbo àǹfààní tẹ́ ẹ bá lè rí lára rẹ̀, ẹ máa jàǹfààní rẹ̀. Wọ́n ra ràkúnmí, wọ́n wá kó sí ọlọ́wọ́n kó wọ́n kó kalẹ̀, wọ́n náà ràn léyà ni. Ẹ sì nídìí àti kẹ́rù kan lọ́bì kan pẹ̀lú ẹ̀, ẹ kó lọ. Àmọ́ mahilluha walakum fiha manafi'un ila ajalin musamma. Àsìkò tá a ti dá wípé àsìkò léyà ni, tásìkò náà bá ti dé, ẹ máa sọ wípé ẹ tún kẹ́rù kan ṣeré ẹ̀ mọ́. Ó ti di tọ́lọ́hún, ó ti di pípa, ẹ mú kẹ́ pa lásìkò náà.
ثم محلها إلى البيت العتيق.
Èyí tá a ti pè ní ti Mẹ́kà, wípé Mẹ́kà ní ń lọ, ẹjẹ́ ó dáyé rẹ̀, ibẹ̀ ni ó bá sì ti dáyé náà, ibẹ̀ náà nìyẹn ti pa.
Naam.
Ẹ mọ́ tún kó débẹ̀ tán kẹ́ ẹ tún kó padà, àbí kẹ́ ẹ tún ní ẹran yìí mọ̀ sí dà o, yóò sì tún láǹfà àǹfààní tá a sì rí mbẹ́ mọ̀ ti pọ̀ o. Ẹ jẹ́ àtún chẹ́ǹjì àìsàn ìjàníyàn fún ìta bá ti gbé kalẹ̀ wípé èyí ti léyà ni.
Bẹ́ẹ̀ni.
Kò wá ní jẹ́ wípé ńgbà tá aago léyà lù tán, ló wà ní owó tí mo sì fi rẹran yìí Pọ̀ jù.
ó ti pọ̀ jù.
N bá sì tún tún tà nísìn, kí n tún máa tún owó yẹn fi ra ẹran kéékèèké. Máa tún fi ra ẹran míì, ẹran kan ní wọ́n sì ń kó lọ yìí, òun náà sì dà, ẹ jẹ́ ń tà yìí kí n gbowó ẹ̀, kí n wá tún fi lọ mú. Ó ti pélé ní ti léyà.
Allah.
Mọ́tún wá ilé ajali musamma, gbogbo àǹfààní tó bá yẹ mbẹ́ tó bá ti tó àsìkò ẹ báyìí, ẹ pa.
Allah.
Èyí tó bá jẹ́ ti Maka, ẹ bá ti kó dé Maka, ẹ má dánwò tẹ́kẹ̀ tó ṣe ń jà níyàn. Ọlọ́run bá sọ wípé lakum fiha manafi'un ila ajalin musamma.
لكم فيها منافع إلى أجل مسمى ثم محلها إلى البيت العتيق.
Gbogbo àǹfààní tẹ́ bá lè jẹ lára ẹran yín ni ẹ jẹ, àmọ́ ẹ máa jẹ àǹfààní náà kẹ́sì máa bójú wà àkókò tá a ti gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìjọ léyà mọ̀jẹ̀wúyẹ.
Allah.
Ó wá dijọ́ léyà tí wọ́n ní ẹjọ́ gbé bẹ̀ náà, ẹjọ́ dọ̀là.
Allahu Akbar.
Ọdọ̀ ẹjọ́ ànífẹ̀ẹ́ náà mi pààrọ̀ ẹ̀.
Ó ní fọ́ọ̀mù dáadáa.
Ó ní fọ́ọ̀mù dáadáa.
Ó wà lálàáfíà.
Ẹ jẹ àǹfààní tẹ́ bá jẹ mẹ́.
Ila ajalin musamma.
La ajalin musamma. Ìjọ tá a gbé kalẹ̀ fọjọ́ léyà.
La ilaha illallah.
Ìjọ náà bá ti dé, Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
ó ní kò síṣẹ́ kankan tọmọ mùsùlùmí, tọmọ Ànábì Ádámà tó fẹ́ gbé síwájú Ọlọ́run lọ́jọ́ léyà, tínú Ọlọ́run ọba yóò dùn sí tó ju kó pẹ̀ràn lọ.
Naam. La ilaha illallah.
Kò sí jẹ́ dáadáa kan tó fẹ́ ṣe níjọ́ náà tó bá pé ká pẹ̀ràn léyà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní bẹ́ẹ̀ bá sì ń du ẹran náà báyìí, tẹ́jẹ̀ náà bá ń dà bí ṣe ń dà ní ipò tí ń bọ́, àyè tí ń bọ́ sí níwájú Ọlọ́run kò sẹ́ni tó lè máa nù yín.
Allahu akbar.
Ọlá tí kìíní ní tí ó mú wá fún yín lọ́dọ̀ Ọlọ́run kò sẹ́ni tó lè mọ̀. Ó ní àyè ńlá gan ní ń bọ́ sí lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Tọ́ tó bá ti wá rí bẹ́ẹ̀, Ànábì sì tún fi kún gbogbo ẹran tẹ́ ẹ bá sì wá pa yìí, tó bá dẹjọ́ àlùkìyámà yóò wá pẹ̀lú òhó rẹ̀, pẹ̀lú gbogbo ohun ara ẹ̀, pẹ̀lú gbogbo bọ́ọ̀tì ẹsẹ̀ rẹ̀ pátápátá ni ó fi wá wájú Ọlọ́run, Ọlọ́run bó sì fi san yín lẹ́san rẹ̀.
Allah.
Ǹjẹ́ ẹ mọ̀ dájú wípé gbogbo àǹfààní tẹ́ bá jẹ, ẹ jẹ́ kó tó dàsìkò léyà o. Tí léyà bá sì ti dé, ẹ pa fún léyà. Èyí tẹ́ ẹ bá sì ń kó lọ Mẹ́kà, mahilu ha ila al-bayt al-atiq. Tó bá òun náà bá sì ti dé Mẹ́kà, ẹ mọ́ tún dá padà mọ́, ẹ fi ṣèjọ́sìn tẹ́ ẹ fẹ́ fi ṣe níbẹ̀.
Allah.
Ọlọ́run bá wa ń tẹ̀síwájú ní kíni.
ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام فإلهكم إله واحد فله أسلموا وبشر المخبتين.
ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام.
الله.
فإلهكم إله واحد فله أسلموا وبشر المخبتين.
ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام.
Ọlọ́run ọba ní kápẹ́rẹ́ fi ṣe jọ́sìn ẹ̀yin àlùmọ̀ Ànábì wa Muhammad Kò mọ̀ torí yín bẹ̀rẹ̀.
صلى الله عليه وسلم. نعم.
Ẹ má rò wípé ẹ̀yin lára kọ̀ọ̀kan ẹni tá a kọ̀ sọ fún wípé ẹ máa wá pẹran kẹ́ ẹ fi ṣèjọ́sìn fómi Ọlọ́run. Rárá o, likulli ummatin, gbogbo ìjọ tó ti ṣáájú pátápátá látẹ̀sìkò ànábì Ádámà fi kan Núhù, fi kan Ibrahim, fi kan Musa, fi kan gbogbo wọn pátá, ja'alna mansakan.
La ilaha illallah. Salam. Alayhi salam. Naam.
A fún wọn lákòókò ìjọsìn, a fún wọn ní ìjọsìn, a sì fún wọn lẹ́ran ní nǹkan ẹran ìjọsìn wípé ẹ máa fi ṣèjọsìn fọlọ́run.
Allahu akbar.
Ǹjẹ́ gbogbo òjò tó ti ṣáájú gbogbo náà ni wọ́n lásìkò tí wọ́n ń pẹran, ni wọ́n lásìkò tí wọ́n ń pẹran fi ṣe ìjọsìn fọlọ́run. Bá a ṣe ṣe fẹ̀yìn bẹ́ẹ̀ náà la ṣe fún gbogbo wọn pátá, likulli ummatin.
ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام.
A fún wọn lásìkò tó ń fi ṣèjọsìn tí wọ́n wàá ṣèjọsìn yìí, kí ni wọ́n fẹ́ wàá ṣe nínú ìjọsìn tá a sọ fún wọn yìí? Òun ni wípé liyadhkuru ismallahi ala ma razaqahum min bahimatil an'ami. Àkókò tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi máa ṣèrántí Ọlọ́run, wọ́n máa ṣèrántí Ọlọ́run ọba lérí kíni, lérí n tá a ṣe ní àrísìkí fún wọn, tá a ṣe ní kẹ́ fún wọn nínú àwọn ẹran tá à ń jẹ, tá a fi ń jẹ gbádùn láyé. Ń já sí wípé Allahu akbar.
Naam. Allahu akbar.
Ẹran léyà tá a fẹ́ pa,
Naam.
kí ni Ọlọ́run ọba fẹ́ lò ń bẹ̀rẹ̀ lóhun sọ fún wa yìí? Ọlọ́run ọba ní tí mo fẹ́ lò lára léyà náà làzíkìrì tẹ́ fẹ́ ṣe lé lérí.
La ilaha illallah.
Allahu akbar tẹ̀ ń wí ni, òun ló jẹ́ tọ́lọ́run ọba ń bẹ̀.
Naam. Allah.
Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
Alhamd.
Òun lọ́lọ́wọ́n ọba ti ní a máa wí. Wadhkurullaha fi ayyamin ma'lumatin ala ma razaqahum min bahimatil an'ami. Ìyẹn òun láyà tó ti ṣáájú tẹ́lẹ̀.
Naam.
Tọ́lọ́wọ́n ọba sọ wípé ká máa ṣèrántí ọlọ́wọ́n ọba lérí wípé lérí àwọn ẹran tí ọlọ́wọ́n ọba fún wa, tọ́lọ́wọ́n ọba fi ṣèkẹ́ fún wa nínú àwọn ẹran, èyí ló ti ṣáájú fi ayami màlúmátì, láwọn ọjọ́ tó ti clear tá a ti mọ̀, tó jẹ́ àwọn ọjọ́ ìjọsìn fọlọ́run ní láwọn náà láwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá.
ليشهدوا منافع لهم ويذكروا اسم الله في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنعام.
Fakulu minha wa at'imu
البائس الفقير.
Liyashhadu manafi'a lahum, àwọn alálàájì inú ni.
أيوة.
Bí wọn bá lọ sí Maka yóò jàǹfààní. Ọlọ́wọ́n bá ní lóòótọ́ àní ẹ lọ ṣáájì, a máa kọ̀ fún yín wípé tẹ bá ráǹfààní kan ní Maka kẹ́ jàǹfààní bẹ̀.
Naam.
Bẹ́ẹ̀ bá rí n tó wúlò fún yín ní Maka tẹ́ fẹ́ rà, tẹ́ fẹ́ fi ṣòwò, tẹ́ ọlọ́wọ́n bá ní a má sọ pé mo ó wá ṣáájì ni kò gbọ́dọ̀ tún ṣe nǹkan mi rárá. Àníyàn rẹ̀ ni kò dáa, ṣáájì rẹ̀ bó ti ṣe yẹ, àmọ́ tó bá rí nǹkan àǹfààní ní Maka, tó bá rí jàǹfààní ẹ̀, bó bá rí pé o ní nǹkan tó sì lè ta tí ó máa ń fàní wá fún ọ, bá a láì fi tà á.
Naam. Masha Naam.
Àmọ́ yadhkuru ismallahi fi ayami ma'lumati, àwọn ọjọ́ tá a ti kà fún yín wípé òun jọjọ́ tẹ̀ ti mọ̀ dáadáa náà ni àwọn ayyamul ashr min zil hijja, ẹ fi máa ṣèrántí Ọlọ́wọ́n ọba náà. Ẹ má jẹ́ kó wò kan kó dì í lọ́wọ́ débẹ̀.
Naam.
Ẹ má jẹ́ kó wò kan tẹ́ fẹ́ ṣe kan kó wá gba àsìkò àzíkìrí tẹ́ fẹ́ fi ṣèrántí Ọlọ́wọ́n ọba kó gbà lọ́wọ́ yín. Àwọn ẹran tá a sì fi kẹ́ yín náà là ń bá bọ̀ la fi yà síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wípé tọ́ ẹ mọ̀ wípé àwọn ọjọ́ tá a kà kalẹ̀, àyámú màlúmọ̀t, àwọn ọjọ́ 10 tá a ti kà kalẹ̀ tó ti lọ́jọ́ 9 àkọ́kọ́ tó ṣáájú ọjọ́ hajj, Ẹ ti máa ṣàzíkìrí kẹfì máa ṣèrántí Ọlọ́run náà la fi sọ wípé nígbà tí ọjọ́ 10 oṣù yìí bá ti bẹ̀rẹ̀ àlẹ́ kan náà, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd. Ká ti máa wí, ká máa wí bẹ́ẹ̀, ká máa wí bẹ́ẹ̀ títí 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 tọ́jọ́ náà gángan ó fi wá pé. Láwọn ọjọ́ 10 ni á ti máa wí. Táwọn ọjọ́ náà bá tún pé tán, lọ́wọ́ tún fi sọ wípé wá kó lọ́ọ́ fi ayámi màdùdátì, ọjọ́ 3 tó ń bẹ lẹ́yìn ọjọ́ léyà ní màdùdátì yẹn, mẹ́tẹ̀ẹ̀ta tá à ń pè ní àyàmù tẹ̀sírík, a gbọ́dọ̀ tún máa ṣe kí ni? Ẹ gbọ́dọ̀ máa ṣe takbir, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wallahu akbar, Allahu akbar,
walillahil hamd.
A máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, kí Ọlọ́run ọba kó fún alágbọ̀ọ́yé ẹ̀sìn wa, ó sì fún wa ní àgbọ́yé tírà rẹ̀.
Àmín.
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó àkẹ́rẹ́ wa pé àtúkà àbọ̀ padà sí ètò wa tafsiri àwọn àyà 32 lọ dé 37 nínú Surat al-Hajj. Ká máa tẹ̀síwájú tí Ọlọ́run máa ń sọ fún wa wípé walikulli ummatin ja'alna mansakan liyadhkuru ismallahi ala ma razaqahum min bahimatil an'am fa ilahukum ilahun wahidun falahu aslimu وبشر المخبتين.
ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام فإلهكم إله واحد فله أسلموا وبشر المخبتين.
Ǹjẹ́ ìdí tá a fi torí pé kẹ́ ẹ pẹran náà ni àzíkìrí tẹ́ ẹ fẹ́ ṣe lérí ẹran yìí? Nítorí èyí tọ́lọ́wọ́n bá fẹ́ lò náà ní gbọ́lọ́wọ́n bá tóbi, ìrántí ọlọ́wọ́n bá tẹ́ bá ṣe lérí àwọn ẹran yìí, òun ló wúlò fún yín níwájú Ọlọ́run, òun ló fẹ́ sọ yín dẹni gíga, òun ló fẹ́ gbépò fún yín níwájú Ọlọ́run. Ǹjẹ́ ọlọ́wọ́n bá ní táwa lọ́lọ́wọ́n bá tá a ní ẹ máa ṣèrántí rẹ̀, ta ló bá tá a ní ẹ gbéga, ta ló bá tá a ní ẹ gbé tóbi, òun náà ní ta ni fa ilahukum ilahun wahidun. Ọba yín, ọba tẹ́ ń ṣe jọ́sìn fún, ọba tí jíjọ́sìn fún tọ́ sí, òun náà ni, òun náà sì lọ́ba aṣọ tí ò pé méjì, tẹ́ ẹ gbọ́dọ̀ dá nǹkan kan papọ̀ nínú ìjọsìn yìí, nínú ẹran tẹ́ ẹ fẹ́ pa. Ẹ gbọ́dọ̀ dédé ẹran náà kẹ́ wá kó kọ́ nǹkan míì sí lérí. Ẹ gbọ́dọ̀ tútù pẹran náà kẹ́ wá dorí fẹ́ wá dojú rẹ̀ kọ́bọ̀ míì yàtọ̀ síbi tí Ọlọ́run bá lànà rẹ̀ fún yín. Ẹ gbọ́dọ̀ wá sọ wípé iṣẹ́ kan ń bẹ tá a fẹ́ ṣe, á wá lọ yọ kan àwọn ẹran léyà, ẹ fi máa wá lọ ṣe ẹbọ, ẹ fi máa wá lọ ṣe nǹkan míì yàtọ̀ sí tọ́lọ́run ọba. Fa ilahukum
إله واحد فله أسلموا وبشر المخبتين.
Falahu aslimu, ẹjúwọ́lẹ̀ pátápátá fún Ọlọ́run ọba yín. Èyí tó ní ẹ ṣe náà ni ẹ máa ṣe, ìjọsìn tó ní ẹ ṣe òun náà ni ẹ máa ṣe, ẹ máa ṣe bó ti ṣe wí fún yín. Gbogbo ohun tá a sì ń ṣe nínú léyà lahu aslimu ni. Nítorí wípé ìgbà fọlọ́wọ́n ọba ló mú ànábì Ibrahim tó fi wá dìbí wípé ọlọ́wọ́n ọba ní pa ọmọ rẹ, onímọ̀gbà bó ṣe ní í ṣe.
alayhi salam
Falama asilama, ńgbà táwọn méjèèjì Ibrahima ó juwọ́lẹ̀ fọlọ́wọ́n ọba, Ismaila òun náà juwọ́lẹ̀ fọlọ́wọ́n ọba. Ọlọ́wọ́n ọba wa ń sọ fáwa náà tí a jálè ọmọ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ ṣe bí àwọn méjèèjì tí mo jẹ́rìí wọn nínú Alukur'an wípé falama asilama wàtálàhù lil jabini. Gba bàbá gbà, ó gbà fàfọlọ́hún wípé tó wọn ọlọ́wọ́n ọba tó ní í ṣe mo ti rẹ́dì. Ọmọ náà ó gbà fọlọ́hún, ọlọ́run nítorí kí bàbá mi ò ṣe, mo rẹ́dì láti gbà Pé láti farabalẹ̀ kó ṣe. Ọlọ́mọ bá wa ń ké fáwa náà nínú àwa àlùmọ̀ nàbì pé kí ni falahu
aslimu.
Ẹ̀yin náà ẹ juwọ́lẹ̀ fọlọ́hún lérí ẹ̀kọ́ rẹ̀, lérí ìlànà rẹ̀, lérí gbogbo ohun tó ní kẹ́ ẹ ṣe, lérí wípé ilahukum ilahun wahidun, ìjọsìn ọlọ́wọ́n ọba lérí ìjọsìn rẹ̀ póun nìkan ṣoṣo náà lẹ́ẹ̀mọ́ ṣèjọsìn fún. Gbogbo ohun tẹ́ ẹ bá wá pa lẹ́ran ẹ fi ṣèjọsìn fún ọlọ́wọ́n ọba ni, ẹ má lo nǹkan kan mẹ́ fi lòdì sí ní tí ọlọ́wọ́n ọba ṣe wá bá ṣe.
المخبتين فإلهكم إله واحد فله أسلموا وبشر المخبتين.
Ọlọ́wọ́n ọba ní apọ̀tà fẹ́ paléyà, àwa mùsùlùmí oníranran là ń bẹ. Olówó fẹ́ pa, aláìní náà tí ò ní níwọ̀n bá bó ṣe ní náà yóò fẹ́ pa tiẹ̀ náà. Àwa wà lóníranran, ọlọ́wọ́n bá níbẹ̀ ṣe wà lóníranran ni ìrà Nábì wa Muhammad Ó fẹ́ bá mi fi ìró ìdùnnú ránṣẹ́ sáwọn kan nínú àwọn ìjọ rẹ̀ tó ń paléyá.
sallallahu alayhi wa sallam.
Ń jẹ́ sí pé gbogbo wa tá ń paléyá kọ́ la fẹ́ gbà ró ìdùnnú Ọlọ́run. Àwọn tí Ọlọ́run bá kà tó gbogbo owó tó bá ríra rẹ nínú àwọn tí Ọlọ́run bá kà sí, kó o mọ̀ wípé ìrẹ́ ni ìró ìdùnnú àbọ̀ léyá ló fẹ́ kàn. Àmọ́ tó o bá ti sínú wọn tọ̀, ó kàn gbìyànjú ni o, ó gbìyànjú ni o, ní róore púpọ̀ mẹ́ o. Àwọn ta ni bashiril mukhbitin, àwọn oníwà rẹ̀lẹ̀, àwọn onítẹríba, àwọn èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwọn tí ò yí ṣe jàgídíjàgan, àwọn etí yìí fi àwọn hàn. Ó pẹ̀ràn léyà, ó rẹ̀ ẹran tó tóbi, àmọ́ ẹnìkan ò mọ̀ pé ó rà. Wọ́n kàn sáàrí wípé àsìkò àti dú ẹran dé, ó sì du, ó sì fi ṣèjọ́sìn fọlọ́run. Àwọn táwọn fẹ́ lò nínú iléyà nù. Àmọ́ kó tó rà á tán ló ti gbé e kọjá. Yóò tún máa ní ẹgbẹ́ kí wọ́n kó gba wájú àwọn kan níta mẹ́, àwọn ará bí kí wọ́n fi rí irú ẹran tá a rà lónìí. Ó rà tán wa ni ǹjẹ́ ti délé mi ẹ rí irúfẹ́ tá a rà ní kò sí ròdùnú kan tá a bá fẹ́ yín o. Ẹ paléyá lóòótọ́, àmọ́ ẹ lóore kan lára ẹ̀. Nítorí ẹ paléyá nítorí Ọlọ́run, fàlàhù asìlìmú, ẹ yọ̀ǹda ara yín fọ́lọ́wọ́n ọba lérí iléyá yín tẹ́ ẹ pa. Ẹ ń fẹ́ ká yóò pa sọ pé ẹ paléyá. Wàbá ṣìírí mùkùbìtì náà kò gbẹ́ran léyà lọ ọ̀tá kan fi hàn ẹ tó ẹgbọ́n fi lu àwọn gbá papọ̀. Òyìn tí mùkùbìtì nù fẹ́ fi ṣègbéraga ni. Gbogbo ẹni bá ti jó ń gbéraga kò sí ròdùnú kan tá a fẹ́ fún níbi ọ̀rọ̀ léyà. Kò sí wàá tún di níjọ́ léyà kò tún máa fi rẹ ẹ̀wọ̀n ẹwà wá ẹja lọ ẹwà ẹran wa ti tó àsìkò tá a fẹ́ pa àwọn ẹran wa rárá o. Wàbá ṣìírí mùkùbìtì náà bá tún wá tún bá mi kéde kan fáwọn kan láwọn ẹni ọ̀wọ̀ tó pé jọ léyà tá à ń wí nì. Wọn ní sọ wípé apẹran tàbá ń dú ẹran náà lọ́hùn òun gan ò ní lè súnmọ́ bí tán ti ń pẹran léyà rẹ̀. Ẹ ti rí i, ta ló fẹ́ pẹran fún Ọlọ́run ọba ni kó wá wà ń di ẹran tó ń pa fọlọ́hun nínú ìbọ̀wọ̀ fọlọ́hun ni, nínú ìtẹríba fọlọ́hun ni, nínú ìmọ̀ iyì tó o fẹ́ ṣe fọlọ́hun tó o sì ń fẹ́ kọ́lọ́hun orí ọ́ ń di nǹkan rẹ tó o gbé fún. Mùkúbìtù nù, àwọn onítẹríba nù, àwọn ọlọ́wọ̀ nù tí wọ́n bọ̀wọ̀ fọlọ́. Kẹ́ wá ṣọjọ́ léyà tó o fẹ́ pẹran léyà ní bùkátà kan wá ń gbé káàkiri lóní, òun tún lọ bí kan, òun tún lọ yanjú nǹkan kan, àsìkò léyà tó ní tó à ń fi ẹran tó fẹ́ fi jọ́sìn fọlọ́wọ́n bá lẹ̀ ní wọ́n ṣe ẹjẹ́ ń sáré dé kinní kan kí n wá ná gbó pé ẹran fọlọ́wọ́n bá ná bá tẹ̀fẹ́ sáré lọ bì kan. Bashiril mukhbitina, àwọn ẹni tí wọ́n fẹ́ra wọn lẹ̀ fọlọ́wọ́n. Ẹgbọ́rọ̀ yìí.
Falahu aslimu wa bashiril mukhbitin.
Irọ́ dùnú kó máa bá yín gbogbo ẹ̀yin tí ẹ rẹra yín lẹ̀ fọlọ́njọ́ léyà, tẹ dúró tẹ ẹran léyà, tẹ pátán tẹ tún ní ẹyà ìṣiṣẹ́ kí n wò ó. Kẹ ẹ fi kí wọn náà wà ní díẹ̀ kó o tún bá wọn ẹ tún rí ẹ rí àwọn ẹni Ọlọ́run. Àwọn náà wọ́n mú bíléèdì wọn lọ́wọ́, wọ́n tún mọ́ bá wọn fà wípé alhamdulillah n tí mo ṣe fọlọ́wọn bá rí. Wa bashiril mukhbitin, ẹ̀yin tọ́lọ́wọ́n bá ní ìròdùn ní kò mọ bẹ́ẹ̀ fún yín nù. Àmọ́ ẹ sáà ti pákẹ́gẹ́ kan wá fún lágbájá, ó wá mọ̀ wípé ìyìn tọ́lọ́wọ́n bá fẹ́ lò lára rẹ, ìrẹ́ra rẹ lẹ̀, àìpẹ́rẹ́ ẹ̀ ní nǹkan kan níwájú iṣẹ́ Ọlọ́run. Bíntín ni Àmọ́ tóbi fún ọ níwájú Ọlọ́run. Ọlọ́run ọba wa sọ wípé àwọn ẹni ìrẹ́ra wọn lẹ̀, àwọn tí wọ́n pera wọn ní nǹkan kan nídìí iṣẹ́ wa yìí, ẹ bá ń sọ fún wọn wípé àwọn ta wá ní. Tẹ́ bá fẹ́ mọ̀ wọ́n, tẹ́ bá fẹ́ mọ̀ wọ́n, àwọn ta ni? Ìròyìn wọn rèé: alladhina idha dhukira Allahu wajilat qulubuhum was-sabirina ala ma asabahum wal-muqimi s-salati wa mimma razaqnahum yunfiqun.
الذين إذا ذكر الله وجلت قلوبهم والصابرين على ما أصابهم والمقيم الصلاة ومما رزقناهم ينفقون.
والمقيم الصلاة ومما رزقناهم ينفقون.
والمقيم الصلاة ومما رزقناهم ينفقون.
Àwọn ẹni ìrẹ̀lẹ̀ wọ̀nyí, àwọn onítẹ̀ríba wọn tá à ń sọ wọn yín fún yín, ìròyìn wọn rèé o.
Naam.
Tẹ́ ẹ bá fẹ́ dá wọn mọ̀, Ọlọ́run ni ẹ wá gbọ́ ìròyìn wọn.
Allah.
Ìròyìn wọn àkọ́kọ́ ni wípé idha dhukira Allahu wajilat qulubuhum, tẹ́ bá dẹ́gbẹ̀ẹ́ wọn, tẹ́ bá bẹ̀ sí kàrọ́ Ọlọ́run, Ọlọ́run bá sọ yìí, Ọlọ́run bá sọ yìí, Ọlọ́run bá sọ yìí, wajilat Ìbẹ̀rù sì bù wọ́n lẹ́mìí.
qulubuhum. Allah.
Ìbẹ̀rù sì ga lẹ́mìí wọn, wọ́n sì máa làágùn báyìí, wọ́n máa wá sọ fọ́lọ́run wípé tó ìwọ Ọlọ́run, ṣé èyí tí mo ṣe tí o sì gbà lọ́wọ́ mi? Ṣé gbogbo èyí tí mo gbé kalẹ̀ tí o sì gbà?
Allahu Akbar.
Ìyá Ọlọ́run dákun gbà lọ́wọ́ mi. Ẹ̀rù ó máa wá bà wọ́n lórí gbogbo èyí tí wọ́n ti ṣe, lórí èyí tí tún bọ̀ wájú. Wọ́n bá ń kàrọ̀ Ọlọ́run ọba lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, tí wọ́n bá ń ṣe wáàsí fún wọn báyìí, ara wọn ó sì máa gbọ̀n, ara wọn ó sì máa gbọ̀n. Wajilat qulubuhum, ẹ̀mí wọn máa wá, yóò máa wá mì gbà gbà, yóò máa lù gbà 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 wípé tó Ọlọ́run ọba ṣàánú mi. Ọlọ́run ọba ní ìròyìn wọn àkọ́kọ́ nù. Was-sabirina ala ma asabahum.
والصابرين على ما أصابهم.
Àwọn tẹríba táwọn wí fún yín wọ̀nyí, sùúrù lọ́rọ̀ wọn náà fi ń ṣayé.
La ilaha illallah.
Gbogbo ohun tí bá ń kàn wọ́n láyé, àdánwò yòówù ó dé, àdánwò dénú owó ni, àdánwò dénú ọmọ ni, lérí ọmọ ni, àdánwò dé lérí ìyàwó ni, àdánwò débi iṣẹ́ ni, àdánwò dé lérí bùkátà kan ni, àdánwò dénú ilé ni, àdánwò èyíkéyìí nínú tí ń jádánwò tí ń kàn dá láyé, èyíkéyìí tó bá ti wá kángun sọ́dọ̀ wọn, sùúrù ni wọ́n fi ń gbé.
على ما أصابهم.
Sùúrù ni wọ́n fi ń gbé gbogbo àdánwò. Àwọn wọn ni àwọn tá à ń pè lóní tẹríba ni wal-muqimi ssalah.
والمقيم الصلاة.
Wọ́n fi ìrun wọn ráre, ìrun kọ̀ọ̀kan lásìkò rẹ̀ ni wọ́n ń kí. Wọ́n yé ṣe ní arákan àkànpọ̀ ní máa ń dun Ọlọ́wọ́n ọba nínú àkànpọ̀. Ó kí ló ń kànpọ̀ tiẹ̀ padà sí kò mọ̀ wípé ìjọsìn fọlọ́wọ́n ọba à ń ṣe fọlọ́wọ́n ọba ṣe.
Allah.
Ọlọ́wọ́n ọba ni wa mimma razaqnahum yunfiqun. Àwọn tẹríba tá a wí, wọ́n ẹ wá ṣẹni tí ń náwó kárí mi.
La ilaha illallah.
Nínú àsìkò léyá, ẹ rí wípé ohun tọ́lọ́wọ́n bá bù wọ́n lówó wò dáadáa náà ló fi jẹ́ sí wípé eré rẹ̀ lọ́lọ́wọ́n bá parí àyà yìí sí.
La ilaha illallah.
Mukhbitina.
Naam.
Wọ́n jẹ́ ẹni olùtẹríba, ẹni ọ̀wọ̀, ẹni tó ra rẹ̀ lẹ̀. Mimma razaqnahum yunfiqun,
ومما رزقناهم ينفقون.
Wàláhì, tó bá dinú léyà, tó bá rẹ̀ ẹran tí wọ́n rà báyìí, ẹ̀rọ sì bọ́.
Allahu akbar.
Ẹnìkan ò sì ní mọ̀ pé wọ́n rà. Ẹ kàn rí wípé wọ́n ń pẹran, tó bá gba wájú ilé wọn kọjá ló kàn rí wípé, ah, ẹ mọ ewu dídí ẹran tí wọ́n, ah, ẹran mọ̀ lèyí.
Allah.
Wọ́n á ná owó bó lóun bá ṣe ṣe fún wọn tó ni wọ́n á fi rẹ ẹran nínú iléyà.
Allahu akbar.
Ẹ̀rí mi inú wọn, àṣejù òsì ń bẹ yín kó rẹ ẹran léyà ní 1 million bẹ́ẹ̀ fi ṣèjọ́sìn fọlọ́hun.
Bẹ́ẹ̀ni.
Wàláhì tàlá, Ọlọ́run tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, Allahu Jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Màálù ló fẹ́ rà, ẹran àgbò náà ló fẹ́ rà. Kò wá ní lọ rẹ̀ ẹran àgbò sàmìlì tó dé sàmìlì tí eléyìí tọ́lá sì ń bẹ, léyìí tí bílíọ̀nù sì ń bẹ ńlé.
Wallahi.
Ọlọ́run ọba ní mimma razaqnahum yunfiquna, nínú tá a bù wọ́n lọ́lá, bá a ṣe bù wọ́n tóónì, bẹ́ẹ̀ ni wọ́n ń bù nínú rẹ̀ ni wọ́n fi ń ná lọ́la wípé wọ́n mọ̀ wípé àwọn ẹran táwọn fẹ́ pa yìí, àwọn aláìní làwọn fẹ́ fi fún, àwọn ẹni tí ò rí jẹ làwọn fẹ́ fi fún jẹ.
Allah.
Àwọn fẹ́ pín ní fi ṣoore fún nítorí Ọlọ́run ọba ni. Ẹ wá rí wípé wọ́n á wá ná yóò tó lẹ̀, wọ́n á wá rà yóò tó lẹ̀, wọ́n á sì wá rẹ̀ ẹran gidi Tó já sí wípé nígbà tí rẹ̀ náà bá ń jẹ, ó máa ṣàdúrà fún wípé ah, mò ń jẹ ẹran lóòótọ́, àmọ́ èyí tó kù lọ́dọ̀ àwọn lágbájá wọ̀nyí, ah, ó fi mọ̀ wípé àwọn èèyàn ń jọ́sìn fọlọ́.
ولمقيمي الصلاة ومما رزقناهم ينفقون.
Àwọn olówó ń bẹ tí wọ́n á náwó nítorí ké kárí mi, nítorí kán lè mọ̀ wípé àwọn àjẹsí pé àwọn olówó ẹlẹgbẹ́ wọn, àwọn kìnnì kan náà dáwó, wọn wà mọ́ wá fi ọlá fi hàn, máa fẹ́ yíyí fi hàn. Rárá, èyí ohun tó bá fẹ́ fi ọlá fi hàn, mẹ̀kúnnù kọ́ ọ̀dọ̀ mẹ̀kúnnù, àwọn àníkù wọn níṣẹ́ wájú mẹ̀kúnnù lórí àwọn olówó ẹlẹgbẹ́ wọn náà mọ̀ kódà síbẹ̀. Rárá, èyí tá à ń sọ yìí, àwọn ilé àwọn mẹ̀kúnnù ni wọ́n fẹ́ ná fún, nítorí pé ẹran léyà tá à ń sọ, mẹ̀kúnnù ní í jẹ, ọ̀dọ̀ mẹ̀kúnnù là ń kó lọ. Ǹjẹ́ Ọlọ́run bá wa ń sọ wípé wal-budna ja'alnaha lakum min sha'airillahi lakum fiha khayr fadhkuru ismallahi alayha sawaf فإذا وجبت جنوبها فكلوا منها وأطعموا القانع والمعتر كذلك سخرناها لكم لعلكم تشكرون.
والبدن جعلناها لكم من شعائر الله.
Àyà méjèèjì tó jẹ́ mọ́léyà nínú tá à ń sọ lọ òun rèé. Àyà àkọ́kọ́ mẹ́, Ọlọ́run bá ní wàlíbúdínà, àwọn ẹran ńláńlá, àlìbúdínà, àwọn ẹran tó lẹ́ran lára, tó kún tó kún tó kún dáadáa.
Allahu Akbar.
Àkọ́kọ́ ọbẹ̀ náà ní ràkúnmí.
Naam.
Ràkúnmí kan, èèyàn méje la ní ó rà kópa nínú Ìsìlámù.
Bẹ́ẹ̀ni.
Màálù, èèyàn méje la ní ó rà kópa nínú Ìsìlámù. Ló fi jẹ́ pé méjèèjì ni là ń pè ní bùdínà.
Allah. والبدن جعلناها لكم من شعائر الله.
Ràkúnmí àti màálù, a ní lọ́la wípé ẹran tó bẹ́ẹ̀.
Naam. Wallahi.
Ìdí nù tá a fi wá sọ wípé ìrẹ náà tó bá wá pa àgbò àbó pa àwọn ẹran yòókù náà, àfi kó sì lẹ́ran kóun náà súnmọ́ bùdínà. Kò tí yé. Kó súnmọ́ bùdínà.
Masha Allah. Náà.
Tó bá ti súnmọ́, ìgbà ni látò máa kà ọ́ wípé yes, ìrẹ náà ó paléyà.
والبدن جعلناها لكم من شعائر الله.
Léyìí tọ́lọ́wọ́ bá Ṣọlá rẹ̀ fún ọ, tó ṣòwò rẹ̀ fún ọ, tí ò bá wá ṣe fún ọ, tó jẹ́ sí wípé mẹ̀kúnnù ọlọ́wọ́ bá náà ní rẹ, jẹ́ kí tiẹ̀ náà fẹ́ rà kó jẹ́ bùdínà tiẹ̀.
Tiẹ̀ Allah.
Nítorí wípé kó wa náà ló sì ní bùdínà tiẹ̀ náà.
Masha Allah.
Níwọ̀n bá wo tiẹ̀ náà bó ṣe mọ tó tí àwọn ẹlẹgbẹ́ tiẹ̀ náà bá rí, wọ́n á sọ wípé ah, ìyá bàbá alágbájá, ah, ẹran ńlá ló rà.
Wallahi.
Nítorí pé ẹnì kọ̀ọ̀kan ló ní tí ń wò.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa yìí náà gbà kan tẹ́lẹ̀, àyè lọ wo ẹran oní sẹ́ńsẹ́n mílì sísẹ́n mílì, àmọ̀ pé kì í ṣe sáìzì wa.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ńgbà tọ́lọ̀ wọn bá sì tún ṣe débì kan, ààrẹ náà rí túmọ̀ pé ah, ṣé ẹran báyìí ń bẹ. Níjọ́ mo kọ́kọ́ lọ rẹ́ ẹran tí wọ́n ń pè tí wọ́n pé 1 million náà pè sílẹ̀, mo ní ó sì tó bẹ́ẹ̀ lóòótọ́.
Allahu Akbar.
Bákan ló sì tó ló tún fi lọ ló fi lọ rí àwọn ẹran bẹ́ẹ̀.
Ó fi dé díẹ̀.
Ní tẹ́lẹ̀ ẹgbà tá kọ́dà bá ti ró ní sàn mí àti ẹran ńlá nù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá gbé e dé báyìí, ah, ẹran ńlá ló rà.
La ilaha illallah.
Bùdínà tìyín nù.
Masha Allah.
Kó wá náà bó bá ti ṣe mọ́ ni ó ti ṣe ìjọsìn rẹ̀, ni ó sì tún jẹ́ ẹran ńlá fún níwájú Ọlọ́run. Àmọ́ lọ́wọ́n bá wá ń sọ wípé gbogbo ẹran tó bá ti wá jẹ́ ẹran ńlá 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 ńlá, ja'alnaha lakum min sha'airillah.
جعلناها لكم من شعائر الله.
Àwọn ẹran ńlá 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 wọ̀nyí, àwọn la ṣe fún yín láwọn àmì ìjọsìn fọlọ́run, àwọn àmì ìgbé Ọlọ́run ọba tóbi tó kàǹkà, tó níyì, tó nípa níwájú Ọlọ́run náà làwọn ẹran ńlá ńlá wọ̀nyí. Ẹ wá gbọ́ kí Ọlọ́run ọba ní lakum fiha khair.
لكم فيها خير.
Èyí ó wò wá rí ṣe ń bẹ̀ níwọ̀nba dèdé agbára tọ́lọ́run bá fún ọ. Bó bá jẹ́ sí pé lágbàǹgbà lórí bọ́lá Ọlọ́run bá ṣe tó lọ́dọ̀ rẹ, ló pa màlúù, àbí ló pa ràkúnmí, àbí ló sì rẹran ńlá tó tólẹ̀ táyé òrí tó ẹrù ó bà wọ́n.
فيها خير. فيها خير.
Lakum fiha khair, òòrè ń bẹ ń bẹ fún ọ.
Allah.
Ń já sí wípé bẹ́ẹ̀rẹ̀ rẹ bá ṣe tó lóore rẹ ó ṣe tó wájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Òun lọ́wọ́ bá wí fún ọ yìí, lakum fiha khair.
Lakum fiha khair.
Oore máa ń bẹ fún yín lára àwọn ẹran tá a ní ẹ pa yìí. Irúfẹ́ oore wo ni? Oore ń bẹ fún yín bẹ́ẹ̀ láyé ni.
Allahu Akbar.
Oore ń bẹ fún yín bẹ́ẹ̀ lálẹ́ kìyàmà. Tí a bá ní ẹ máa kàtà yé àlè kàtán, ẹ jẹran ń bẹ, ẹ fi fún àwọn èèyàn ń bẹ, ẹ̀yin náà ẹ tọ́jú ń bẹ, khair money, ẹ fún àwọn aláìní, Ẹ ti bẹ̀ gbóore, ẹ ti bẹ̀ gbọ́lá, ẹ ti bẹ̀ àgbàkẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba khair.
Allah. Naam.
Ẹ pín fáwọn ènìyàn, wọ́n kì í yín, inú wọn dùn, wọ́n ṣàdúrà fún yín khair.
خير.
Lakum fiha khair. Oore ń bẹ́ẹ̀ fún yín tìyàntìyàn ní ayé ni.
فاذكروا.
Tẹ́ ẹ bá wá lọ ayé títí, tẹ́ ẹ bá wá darí lọ́sọ́dọ̀ Ọlọ́run Ọba, lakum fiha khair.
Naam. Khair.
Oore wa ń bẹ fún yín léyìí tá a lè kà fún yín tá níwájú Ọlọ́run Ọba. Fadhkuru ismallahi alayha sawaf.
فاذكروا اسم الله عليها صواف.
Ọlọ́run Ọba nígbà bá wá tó àwọn ẹran yìí kalẹ̀ lọ, tó tó àsìkò tẹ́ ẹ ṣe tán láti pa wọ́n, tẹ́ ẹ wá ń dè wọ́n lẹ́sẹ̀, tí wọ́n ń bẹ ń dùn ó, tẹ́ ẹ fi ń dè wọ́n lẹ́sẹ̀.
والله.
Ọlọ́run Ọba ní ismallahi alayha, ẹ máa ṣèrántí Ọlọ́run Ọba lé wọn lérí.
الله.
Tẹ́ ẹ bá wá mú wọn, tẹ́ ẹ fẹ́ máa pa wọ́n, ẹ máa ṣèrántí Ọlọ́run Ọba. Lèyí wọn nífi ń tọ́ka sí wípé gbogbo ìgbà ọba fẹ́ dún ẹran, òun láti sọ pé kí ni? Bisimilahi Allahu akbar.
Allahu akbar.
Hadha laka wa ilayka, hadha minka wa ilayka. Ọ̀dọ̀ rẹ ló ti wá, ọ̀dọ̀ rẹ náà la sì ń dá padà sí. Ó gbọ́dọ̀ rántí Ọlọ́wọ́n Ọba nígbà ó bá fẹ́ pẹran léyà, nítorí ntọ́lọ́wọ́n Ọba fẹ́ lò lára ẹran ní wípé liyadhkuru ismallahi alayha, kí wọ́n máa liyadhkuru ismallahi ala ma razaqahum, kí wọ́n máa ṣèrántí Ọlọ́wọ́n Ọba lórí àwọn ẹran yìí tọ́lọ́wọ́n Ọba fi ṣe kẹ́ fún wọn. Ó wá rántí Ọlọ́wọ́n Ọba wípé Ọlọ́wọ́n Ọba, à ìyẹn náà ló mọ̀ ṣẹ́ran yìí fún mi o, mo rántí rẹ, mo ń fèyí fi ṣèjọ́sìn fún ọ. Ìdánfà kó sùnmọ́ lọ yálè ha sọ wa ńgbà bá ń bẹ ní wo rántí Ọlọ́wọ́n Ọba lérí wọn. Fa idha wajabat junubuha fakulu minha wa at'imul qani'a wal mu'tar.
فإذا وجبت جنوبها فكلوا منها وأطعموا القانع والمعتر.
Fa idha wajabat junubuha, nígbà ẹ bá wá fẹ̀gbẹ́ àwọn ẹran yìí lélẹ̀, tẹ́gbẹ́ wọn bá wá kanlẹ̀, tẹ́ ẹ ti dún wọn tí wọ́n lè dìde mọ́, tó yẹ pé tọ́ ilé ó ti dọ̀rọ̀ yẹn wípé kí apá kẹgbẹ́ wọn kọ́ mọ bẹ nílẹ̀, tó já sí wípé ọ̀rọ̀ wọn ti tán, wọn lè gbé dúró mọ́.
الله. فكلوا منها.
Fakulu minha. Tọ́ ẹ wá dún ẹgbà tẹ́ ẹ ti dún wọn ni, ẹ bọ́ àwọ̀ lára wọn, ẹ là ẹ gé, ẹ yọ gbogbo ohun tó jẹ́ dọ̀tí kù ńbẹ̀, ẹ yọ èyí tí ó jẹ́ jíjẹ ńbẹ̀. Tẹ́ ẹ bá ti wá yọ èyí tẹ́ ẹ jẹ, ẹ̀yin náà ẹ jẹ nú ẹ̀. Fakulu minha, ẹ jẹ nú ẹran tá a fi fún yín tẹ́ pa ni, ẹ bù kẹ́ ẹ jẹ kó tó yín.
الله.
Ọlọ́wọ́n bá ní ẹ jẹ, ẹ mọ́ yìí nìkan mọ́ àjókòó tì kẹ́ ẹ jẹ.
وأطعموا القانع والمعتر.
Ọ̀dọ̀ wọn àfà wọn nígbà tó lọ bá ní kulu minha, ẹ jẹ ńbẹ̀.
Naam.
Ẹ̀yin nìkan lè dá jẹ bá a láfi, àmọ́ kò dáa fún yín bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò dáa fún yín bẹ́ẹ̀. Ọlọ́run bá ní kí ni kẹ́ ẹ ṣe? Wa at'imu al-qani'a
Qani'a wal-mu'tar.
wal-mu'tar.
Naam.
Ọlọ́run ọba ní ẹ wá fún ẹni tó wà nílé rẹ̀, tó gba kádàrá rẹ̀, al-qani', tó gbà pé tó wọ́n lòun ọba tó ṣe fún mi náà, ó ti dá, kò rẹ́ran pa bí èdìyẹ lórí bẹ́jà náà ní í ṣe ń bẹ̀, ló sì wà nílé rẹ̀, Kò tún kò káàkiri kan mọ́, kò lọ́kàn lẹ̀kùn ẹnìkan, kò mọ̀ ṣe wàhálà kan káàkiri, ó ti dúró pé tó wọ́lọ́hún àti
Ó dúpẹ́ fọ́lọ́run. Èyí tọ́lọ́run mú wá ní.
Ọlọ́run ọba ní ẹ lọ kan lẹ̀kùn fún, ẹ lọ fún ẹni ah ó paléyà lóòótọ́, àmọ́ ìta mọ́ yìí, bó o bá fẹ́ paléyà gan, ó lè rí wẹ́rà, ó lè níwẹ̀ ẹ̀bùn ẹran fún kótó àti ìmú ẹ̀fun jẹ ní fún jíjẹ tó tó.
La ilaha illallah. Al-qani'.
Alqani', ẹni tí kò béèrè nǹkan kan lọ́wọ́ ẹnìkan, tí èyí tọ́lọ́hún ṣe fún ti tó.
Allahu akbar.
Ó ti yayọ ọkàn sérí bọ́lọ́hún ṣe sọ̀rọ̀ rẹ̀ wípé ọdún ni Ọlọ́run mọ́ ó ẹran léyà wá ní mi ò ní ṣagídí kan, mi kò sì ṣagídí kan.
Bẹ́ẹ̀ni. Ìní lọ jẹ gbèsè.
Nínú àkójẹ gbèsè nítorí ẹ̀, torí pé orí ibú ń bẹ fẹ́ lòmíì látara ẹran léyà, yóò wà lọ jẹ gbèsè nítorí léyà, ó gbalada, ó tún wá gba wàhálà.
Wallahi. Onígbèsè máa lé
Wọ́n máa lé ẹ káàkiri nítorí ìjọsìn tó gbẹ̀san kan lérí ẹ̀, tó yẹ pé àbùkù ló fi ló tó wá kàn. Ìsìlámù wa kọ́nu tí ò bá ti sówó, ànábì ti pa tiẹ̀ níjọ́ tánábì ń pa ẹran léyà, méjì méjì ni máa ń pa lọ́dọọdún.
Wallahi. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Yóò wá sọ pé èyí ni tèmi àtàwọn fámìlì mi o, èyí ni ti gbogbo ẹni tí ò bá pa léyà nínú àwọn mùsùlùmí. Ọlọ́run ti pa, ànábì ti bọ́ pa ẹran ládàá tiẹ̀ ọ̀dọ̀ ànábì ló ti kú ò.
Wallahi. Bẹ́ẹ̀ni.
Òṣò òrórí ire tó ti gbà, ó wá ṣe tán, wá ń ṣe bákan bákan tọ́ àtẹni tó ẹni tí ń bẹ lé tí ò jáde, wal-mu'tara, àtẹni tí sì ń béèrè náà tó wá kanlẹ̀kùn fún yín wípé ah wàhálà ẹ̀bùn alẹ́ rẹ̀ ń bí. Ọlọ́wọ́n bá ní ẹni tó wá béèrè ẹ fún, ẹni tí ò béèrè ẹ fún. Ń jẹ́ sí pé ẹran léyà kìí ṣe ní bá wá kanlẹ̀kùn fún yín nìkan, ẹ wo aládùúgbò yín, Ẹ wọ àwọn tí tẹ́ mọ̀ wípé wọ́n ní wọ́n wá wọ́n béèrè, wọ́n béèrè, ẹ lágbájá bá ń gbé lọ fún lágbájá, ẹ gbé lọ fún, ẹ kanlẹ̀kùn fún wọn bẹ̀, ẹ gbé fún wọn bẹ̀. Èyí ni ti kọ́ ní òun ni mọ̀tàrà ẹni tó wá láwọn wáyé wáyé tí wọ́n ń bọ́ wá sọ́dọ̀ yín tí wọ́n ní mo máa dùnú wọ́n á jẹ ẹran lẹ́yà fún yín ni àwájọdún fún àwọn máa jọ̀dún ẹ̀wọ̀n ni wọ́n ń pè wọ́n gbogbo wọn náà ni ẹ fún. Kadhalika sakharnaha lakum la'allakum tashkurun. Ọlọ́run bá ní bẹ́ẹ̀ báyìí láṣìṣe gbogbo ẹ̀rọ fún yín nírọ̀rùn nírọ̀rùn nírọ̀rùn. Àwọn ẹran yìí a gbé wọn sí eré ọwọ́ fún yín kẹ́ ẹ bá lè dúpẹ́ fún àwọn Ọlọ́run bá ní. Ta ló lè dá màlúù mú? Tí ẹ sì ráwọn Fúlàní báyìí tán mú wọn kan, wọ́n mú lọ́rùn bá wọ́n yí lọ́rùn bá yóò sì ṣubú kalẹ̀. Ẹ wà mọ ọmọ kékeré kan ni yóò sì mú ọmọ ló sì yí lọ́rùn báyìí lẹ́ẹ̀kan náà mọ́ ló sì ti ń lọlẹ̀. Tọ́ tí ìbá ṣe pọ́ Ọlọ́run bá ṣe rọ̀, Ọlọ́run bá ní òun lòún ṣe rọ̀ fún yín kẹ́ bá lè dúpẹ́ fún òun Ọlọ́run. Ibi àyà kẹyìn tí wá ń jẹ́ àyà pàtàkì pàtàkì fún wa lásìkò àní lè mẹ́nubà púpọ̀, àmọ́ a sọ níwọ̀nba díẹ̀ ńbẹ́. Ọlọ́run bá ní lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu taqwa minkum.
Lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu taqwa minkum. Kadhalika sakhkharaha lakum litukabbiru Allaha ala ma hadakum wa bashiril muhsinin.
Ọlọ́run bá ní ẹgbàláyé ẹgbọ́rọ̀ yìí dáadáa. Ẹran tẹ́ ẹ fẹ́ pa ni bó ti ṣe lè wò ó tóbi tó, bó ti ṣe lè wò ó pọ̀ tó, Ọlọ́run ọba ò fẹ́ lo nǹkan kan nú ẹran yín.
Bẹ́ẹ̀ni.
Kò sáyè kan tá à ń sọ wípé ẹran léyà ẹbù kẹ́ lọ gbé síbẹ̀, torí pé Ọlọ́run ó kù díẹ̀ tọ́lọ́run ọba wà á gbé, kò sínú ẹ̀, kò síbi kankan, Ọlọ́run ọba ò fẹ́ lò.
Wala dima'uha.
Ọlọ́run ọba iṣẹ́ ọba mọ̀ jẹmẹjẹ tí wọ́n ní ajá dẹ̀jẹ̀ kalẹ̀ fún un, ó nídìí ẹ̀jẹ̀. Ọlọ́run ọba ò nídìí ẹ̀jẹ̀, kò ní. Ọlọ́run ọba ní mi ò fẹ́ gba ẹ̀jẹ̀ yín fi ṣe nǹkan kan o.
Walakin yanalu taqwa minkum.
Ìbẹ̀rù Ọlọ́run ọba tó fi lọ rẹran Ọlọ́run ọba fẹ́ lò. Ìbẹ̀rù Ọlọ́run ọba tó fi sanwó ẹran lọ́lọ́run ọba fẹ́ lò. Rúfẹ́ owó lòó ló mú lọ bí tó ti lọ fi ẹran. Gbà ó fẹ́ pa, àníyàn wo ló dà sí tó fi pa? Káyó lè rí ọ, káyó lè mọ̀ pé ó pẹran ńlá rárá o. Tó bá ti ṣe gbogbo èyí wọn Ọlọ́run ọba yìí wọn ò fẹ́ dọ̀dọ̀ Ọlọ́run ọba mọ́. Yanalu taqwa minkum.
Minkum.
Ìbẹ̀rù tẹ́ ẹ bá fi ṣèjọ́sìn náà ló fi gbélé yín náà, ló fi ṣàlàyé wà bá ṣeré lè mọ òkùnbí tí náà. Ẹ rí wípé àwọn tí níbẹ̀rù tí wọ́n fi bẹ̀rù fi ṣe léyà náà làwọn ẹni onítẹ̀ríba, àwọn èèyàn oníwà rẹ̀lẹ̀, àwọn lẹ́rìí wípé léyà àwọn gbogbo tí wọ́n bá ṣe ìbẹ̀rù Ọlọ́run ọba lẹ́rìí ńbẹ̀. Wọn ní wá ṣe wọn bá tún pẹran náà, wọn bá pẹran náà gan, ẹni kí wọ́n ṣe ẹran báṣubàṣu kọ́ máa wá pín nípìn pé ẹ sáàmù páwa ni rárá o. Ọlọ́run ọba ó ṣe eléyìí, ó ní ká mọ̀ wípé gbogbo ohun tá a bá ṣe nínú iléyá, ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó dúró lérí ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run sáàrin gbogbo ẹ̀, kó jẹ́ pé gbogbo ohun tá a bá ṣe láti bẹ̀rẹ̀ ọdún léyá títí fi di parí léyá, ìbẹ̀rù Ọlọ́run ọba ni. Mọ̀ wàá jẹ́ pé lásìkò léyá ìgbà ni wọ́n wà ní àwọn ọ̀rẹ́ mi ibi iṣẹ́ ni, àwọn tá a jọ ń lọ ibi iṣẹ́ ni, ẹ lọ bá mi kó àwọn vẹ́ẹ̀ àwọn ọtí kan jáde, ló wàá mú ẹran halali léyá, ó fi máa wá só papọ̀ mọ́ haramu, ló wà ní òun fi ń tẹ́ ọ̀rẹ́ kan lọ́rùn. Ha, inna lillahi wa inna ilayhi raji'un. Ó máa wá bọ́ lọ́wọ́n ọba jẹ́ nínú jẹ́, ó fi máa wá tẹ́ ọ̀rẹ́ lọ́rùn. Wo bí tọ́rọ̀ rẹ bàjẹ́ dé, olóṣìṣẹ́ ni, ọ̀gá ilé iṣẹ́ ni, kíní kan ni, ó wá rò wípé ìyẹn ló ṣe ló fi rí pò níbi iṣẹ́. Wàláhì, ó ti bà tirẹ̀ jẹ́, ó ti bà ayé rẹ̀ jẹ́, ó ti bà bí iṣẹ́ náà gan lọ́hùn jẹ́ fáwọn tó ní. Táwọn gan bá wá bá ọ bẹ́ẹ̀ nínú ìjọsìn rẹ tí wọ́n ṣàlàyé fún ọ wípé ẹ̀sìn rẹ sì kọ̀ fún ẹ pé ká mọ̀ mutí o, ó wá gbé halali pẹ̀lú haramu, ó wá ń so papọ̀, ó wá ní pé kí ni yanaluhu taqwa.
Walakin yanaluhu taqwa minkum kadhalika sakhkharaha lakum litukabbiru Allaha ala ma hadakum wa bashiril muhsinin.
Litukabbiru Allaha ala ma hadakum, látijọ́ Àràfá, láti bẹ̀rẹ̀ takbir.
Naam.
Tá a máa wí lẹ́yìn irun, gbogbo eléyìí lérí ìfihàn wípé Ọlọ́run ọba fìrámọ̀nà sí eré ẹ̀sìn ni. Ó máa wá wí tẹ̀kbír yẹn, ó palẹ̀ ya, ó máa wí títí títí ọjọ́ ọdún mẹ́tẹ̀ẹ̀ta, ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta lẹ́yìn ọjọ́ ọdún, ọjọ́ tẹ̀kbír ni. Ẹ jẹ́ kí gbogbo wa ká wá kún fún tẹ̀kbír yìí, ká máa wí.
Ká máa wí Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil Subhana rabbika rabbil izzati amma yasifun.
الحمد. والسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر.
الله آمين.
لا
آمين.